Ọkọ mi.
Màámi.
Báwo ni iléèwé?
Dáadáa ni.
Kàmíyẹ.
Mo ń jẹ.
Fún wa jẹ.
Ebi ń pè mí náà, mo kàn mọ́ mọ́ra ni.
Ta ló gbé ọsàn lé ẹ lórí pé kó máa kiri?
Mo wá mú ẹ̀kọ́ ń bí ni.
Ẹ wá mú mi.
Bẹ́ẹ̀ni.
Ṣábì amọ̀dẹ̀ ni wọ̀nyí ṣá.
Èmi ni mo dẹ̀jẹ̀ lé yín lórí. Èmi lọlọ́kọ̀ tó wá yín wá sáyé.
Agbẹjọ́rò àti olùgbèjà àwọn ọmọdé ni mo jẹ́.
Kò mà kí n ṣe pé mi ò mọ̀ nǹkan tí mo lè ṣe sọ́rọ̀ ẹ̀. Mi kàn fẹ́ kán tí ẹ mẹ́wọ̀n ni.
Ẹ̀wọ̀n yẹn gangan ni mo fẹ́ kán tì mí mọ́.
Màá make sure pé mo sìn ẹ́ dé bèbí ẹ̀wọ̀n.
Màá dirú, màá dìgbà.
O ti níyàwó.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú ọmọ méjì.
Wàá fọwọ́ mú kan ni o. Bẹ́ẹ̀ ni, nínú èmi àbọ̀mọ́ ẹ̀.
Dúró ná, ṣé o fẹ́ fọmọ tèmi ṣọmọ ẹni?
Ń tẹ̀dí báwo?
Nínú àwọn ìyá méjèèjì, ta ni ìwọ fẹ́ tẹ̀lé lọ láti máa gbé pẹ̀lú ẹ?